You're welcome back. If you're just joining us, this is Sunday Watch. And it's a program that comes your way at a time like this. It's all about the family. And I have my guests here. Okay, ladies first. You pardon me. Okay. All right, I have Mrs. Abigail Adebiyi-Martins. She's a teacher, a mother. You're most welcome to the program.
Thank you for having me. Thank you for having me.
All right, and I also have Mr. Nurudeen Aka.
Yes, Aka.
Yes, you're particular about that, your surname.
Yes.
All right, you're most welcome to the program this morning.
Thank you, ma'am.
We're looking at Beyond the Classroom, Why Skills Matter. Let's look at skills. Let's look at the classroom. What exactly are these two phenomena? How did they function? And should there be a nexus between the two? Mr. Nurudeen.
Good morning, ma. Thank you for having me. You said beyond the classroom.
Yes.
Wow. Before the classroom, there is something that gives back to the classroom.
Yes.
That's education.
Okay.
And when we are talking about education, we are talking about two things. Students that prepare for exam, they have the result, an academic certificate.
Certificate.
But without classroom, no education.
Okay.
So education and the classroom, they are like a mother and a daughter or a child.
Okay.
So the classroom is the first step to bring the real identity of the individual out. Now let me give you an example. Like, let me say in a mathematics class, you see a lot of students, they answer questions, stuff like that, and so on and so forth. Yes, this student is very good. Academically, it's good. But what about the life skill?
Life skill. So,
When I'm talking about the life skill, how can we help?
what are those life skills?
Life skill. Let me talk about life skill. How can we, the ability to help.
We will help. We will help. What are those life skills?
The ability to help is first, communication,
Okay.
critical thinking, time management, and so on and so forth.
Okay. Okay.
But first, the major one in today, if anybody wants to help, we are talking about the life skill.
A life skill.
Yes.
Okay. Mrs. Adebiyi-Martins.
Yes, ma'am.
We're talking about a life skill, and that is both the present. From his analysis, life skill is both the present and the future of this, not only the country, this generation. So what are those life skills that parents, teachers should look out for in their child or ward?
Okay, thank you so much for the question. Quickly, before we go forward, we are still talking about education. Education is very important for students. Remember, we are talking about after the classroom, why education, life skill matters. Now, after classroom, this life skill that Mr. Aka mentioned, which I will also add to, he talked about communication, critical thinking, problem solving.
Solving.
Yes, digital literacy, which is very important in this our present day. So for these students, they need it very much. I can use myself as an example. When I finished my SSC, then my father just asked me, instead of staying at home, just go and learn computer literacy. I will tell you that thing really opened doors for me, even before gaining admission into the university. It put me ahead of my peers.
Peers.
So this life skill, which is digital literacy that I learned then, I was able to work that period. Even after school, where I worked before, they had to re-employ me again to work while I was waiting for my NYSC.
NYSC.
Then another important life skill is what? Communication. These are students, some of them, they are afraid, especially in the classroom. They feel maybe teacher is more than them, these people is more than them. They don't communicate easily.
Okay.
They should learn this life skill about communication, how to communicate easily, and then they should be understood, not just communication.
Okay.
They need to be understood based on what they are saying.
Okay.
Then this modern life skill we are having now, which is AI, artificial intelligence.
Yeah.
Students have to learn it. Even if we can't do that in the school, after the classroom, they should be able to learn this thing because that is what is in vogue now and that is what is carrying the nation along.
And that's where the future is.
Yes, that's where it is.
Yes. Okay. Now, I drew something out of what you both have analyzed. Yes, beyond the classroom. How about effective public speaking?
Yes.
Well,
I want you to really explain the importance of effective public speaking and how a child can be identified and also polished to ensure that they are bold and brave to face the crowd at any time.
yes, thank you, ma. It's a very good question you asked. When we said effective communication, it starts from the parents.
It starts from debates.
It starts from the parents.
The parents.
Yes, not from the school. It's from the parents. Ma, let me give you an example. There is a father that came to my working place. He said, this boy is not good. And I said, don't worry. Go home. I'll work on it. And I called the boy. What class are you? Said science student. You do like science? He doesn't talk. Okay. What do you wish to become? He said, my dad said I should learn electrician. I said, wow, that's good. But you don't like science? I said, yes. I said, go. And I called the dad. Why do you put the guy to become a science student?
Why do you insist that you should be a science student?
And he said, I want him to do electrician because I did not read and I don't know what to do. I said, is that your own decision? I said, don't worry, go home. Don't worry, I will fix it. And I called the boy. But do you like this electrical work? He said, yes. I said, now come. If you are a science student, all across science department, you can work as an electrical personnel there. Being a commercial student, you can work in a financial firm that you handle their electrical stuff. If you want to become a media personnel too, or you go to any studio to work, you can work in their electrical department. I said, why can't you talk to your dad?
He was reluctant.
That's why I said, it start from home.
It starts from the home.
I challenged my kid. I said, why do you like only, it's just 6. You like maths and quantitative, kilo D. And I said, oh, don't worry. Okay, don't worry. You will not go to school again. There is a one who side mechanic, go there. He was crying. And I said, my daddy, please, I will improve. The following day, he has his maths exam. Now coming from school, he's very sick. And I thought, don't worry, you're not going to that side again. One condition, if you finish this, your mathematics very well, I will buy you a bicycle. Second, you will learn how to read your English very well.
Okay.
He said, I promise.
Very well.
That's why I said, start from home.
That's a good bait.
There are a lot of kids that came to us, what they can't say to their parents. Like, Ma, I'm having a challenge. What? So this. Parental issue now, to bring their skill out, is the number one factor. When a child and a parent doesn't have good communication skill, nothing can excel in that home.
Nothing can excel. Mrs. Adebiyi-Martins, how early and how soon should parents, first the parental guardians, and should parents look out for this talent in their children?
Yes, ma'am. As early as possible. As early as possible, as long as they know their rights from the okay, let's say okay, let's say
I want a definition as early as possible. So as early could be 10 to some parents, as early
Yes.
as early as they are getting into school, from their maybe they are 3 years old, I think that's the perfect age to start the nursery class.
could be even 20 or 15.
You can see those talents in them. So while they are growing, you just have to encourage them. You understand? Encourage these ones and check those things that they are very good at. You know, you talked about public speaking.
Yeah.
We see in the homes when a child wants to tell a parent something, the mother will shout, "Please shut up.
Yes.
No, it's not supposed to be done."
Okay. Okay.
Always listen to those that little gibberish. At the end of the day, it makes sense. There's sense in it. Don't shut your child up at home. You then you now want to blame them outside. Maybe during the graduation program, he doesn't speak well, but you've done the bad thing at home. You shut him up or you shut her up at home, which is not supposed to be so. So when this child talk, encourage them. Even when they are saying nonsense, they said in a lot of nonsense, there's sense in it.
There's a sense in it.
Listen to their nonsense because when they have that sensible talk tomorrow, they might not tell you. You get. So if you want to help them in this public speaking from the home, Right from when they are small. From 3 years old, let me say yes, that's when they are starting school. Let's give them that liberty to talk. Listen to them, correct them where necessary. Don't just shut them up just like that. I think from the home is better.
Okay. Mr. Aka, there is counseling. There is a section counseling in schools now these days, I know.
Yes.
So for any child that is facing a challenge, just as you analyzed earlier, that is facing a challenge, we know we have a lot of children out there who will be desirous to have someone to share their issues with.
Yes. Sure. With.
Even some of these children identify their talents by themselves.
Yes.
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 And all they needed at maybe that whatever stage they found themselves is an encouragement. So how can their teachers, because some teachers could also be difficult, either we like it or not.
Yes. Yes. Yes.
So how can the formal school setting push these children to achieving their full potentials?
Yes, there is something the Lagos State government did that when we are in school, we don't enjoy. But today, I think the government is really working hard.
Oh, well, during your school days, you didn't enjoy it,
Yes, yes. I don't enjoy it.
Yes.
The only thing we enjoy is inter sport.
but now, in terms
But today, we have co-curricular.
Yes. And counselors.
So we put them on feed. We give them ball. What can you do? We bring out speaker. Can you sing? Yes, I can sing. Wow, that's good. We are giving you 1 minute. 1 minute is very small.
Okay.
It's as if you are writing an exam. Yeah, let's see what you can do for 1 minute.
Oh, really?
I can play ball. In which field of the year can you play? Ma, I can do tie and dye. In what type of tie and dye? You know, we have one that is very common at Abeokuta. Can you do another one? Kitchen. Then, after inter sport, the only thing we do then is kitchen. And it's not called kitchen, it's food, home economics.
Food and nutrition. Home economics.
That's where I learn how to do ojojo.
Home economics.
Mm-hmm.
Can you imagine? And you are still, it's still with you because you're even proud.
Yes, I cook.
Oh, wow.
I cook. When the woman thing starts, don't worry. Daddy may not come here at mommy. I'll cook.
Okay, so you just, you venture.
I cook.
Okay.
All these things start from communication, parenting, critical thinking, up to the level you said, the counseling. Sometimes the counselor sit them down. Can you talk to me? We have some female students that have challenge. So I want to see you. So I'm having a challenge. Madam, come. I call female teacher. Yeah, talk to them.
Okay, okay, okay.
Don't talk to me, I talk to them.
Mm, yeah.
So I want to talk to you.
Okay, okay.
Okay, you want me to be there? Yeah.
Okay.
Let's go to the principal. No. Yeah, let's go to Mr. Silu. Okay, yeah, let's go. Or let's go to the counselor.
Yeah.
From there, the principal will pick a call. Sorry, can I see you? Your kid is winning a gift in school, and I want to give it to you directly.
Wow.
They will talk to them. This kid needs you, not the education first.
Not the education first.
But today, man, as she said, the parents are the major problem in this country.
The parents are the
The line.
Yes.
main. So how can, I'll move over to her now. How can that issue be solved? Parents have, you said, are the bane
Yes.
Yeah.
of their child or what's, educational progression or otherwise. How can this be addressed to ensure that these children have a secure future?
Oh, well, during our PTAs, mostly, they should also teach these parents, not just coming to tell them the problems of the school and all that.
Okay.
Our PTA meeting should be a place where we inform parents, teach them, like teach them so that they can also teach.
They can also teach their children.
Some of them might not know that they need to be calm to listen to their child. Yes.
Some of them too, let's not, I don't know.
A lot of challenges.
Okay, okay.
My, a lot of challenges. To add to what he said.
Yes.
You know, I'm being human
They might
Yes.
here. We just sometimes really, we get too rhetorics, moving away from the reality.
Yes, yes. Yes.
So let's face the reality. Most parents, yes, it's not that they are pretending to be busy. They really are busy because they want their child or wards to be well taken care of when it comes to finances.
Sure.
Yes.
So how, yeah, Beth.
But this is their child we are talking. Even if they are very busy, which we know, they should create time. Create time. That is one of the life skill. Time management is also a life skill.
Yes.
They should create time. They should create time to balance everything. If not, there'll be issues. If you don't create time for your child to listen to them, to know where they are good and where they are not good, there will be a problem.
Or where they need, molding.
Yes, where they need, it's going to affect them back in school.
You see so many children moody in school. It's because of what has happened in the house, where they are coming from. It's not happening in school. Right from the house where they are coming from, something must have happened. The parents did not give them listening here when they were about to talk. My Lord, but they, at the end of the day, they will still will not hear to that thing. And it should just go like that. So parents, they need to be educated and let them know where they should come in.
You just go. Okay.
They have to create time for them.
Mr.
Yes.
Aka, you also agree that parents should create more time, even in the face of the limited.
Yes. I agreed. Yes. More time. That's why Lagos State government create one thing we call it open day.
Yeah.
In the open day, when the parent came, "Ah, my kid is not doing well." I said, "There's no kid that's not doing well." He said, "Ah, look at his maths." I said, "You are looking at the maths. You are looking at the English.
How about other?
You are looking at geography, looking at, no, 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 no. You are not looking at your kid." I said, "How many times does this kid came home? Okay, what have you done today?" Mo ní tí ẹ bá gbóyìnbó wá, biology lẹ ṣe lénìí. Kí ló kọ sí ibà? Reproduction. Kí ló kọ sí ibà? Ecology. Ó yá. What is ecology in Yoruba?
Yeah.
Let him or her explain. No matter how he or she says rubbish, you will grab one. Fatai, irọ́ ló ń pa.
Can you? Oh.
Then I said, that's another life skill. We are still talking about communication because when there is no communication, man, nothing. Look at when the speech, when the president wants to address them, they said, "Ká fọkànbalẹ̀, the situation is what? Under control."
Okay. Okay. All right.
So that's it, ma.
Okay. So, Mrs. Adebiyi-Martins, you agree with him that parents have the bulk of work to do.
Yes. Do. Yeah.
Let's itemize some of those characters, some of those attributes that you desire to see in the parents in ensuring that they discover the talents of these children and shape them for a greater tomorrow.
Okay. Number one, like I've been saying, listening ears. They should give their children listening ears when they want to talk. And also, they should be observant. Watch these children. What are they good at? Don't compare them with somebody else's child.
I will get to that comparison, yes.
Don't compare them to somebody else's child. Look at what the other one is doing. I want you to do better. I want you to be like. No, your child is your child. They have their own talents. So you have to be observant to know that what can this person do? What can this one not do? And no two child is the same.
It's the same.
Yes.
No two child is the same. Your first child might be good in mathematics and the other one might be better off in English.
English.
It does not mean that the two of them are dull. And in learning, we have different type of learning. We have the cognitive, the affective, the psychomotor. You understand? It's not everybody that will be good in the cognitive side. Some will be better off in the psychomotor side. And that does not mean that the child is dull. That is where parents get it wrong. That's why I say they should educate them. They need to be educated. We have those that are very educated, they know, you understand. But those that don't know, let them know that for the fact that your child is not having 100 in mathematics does not mean that he's dull.
Okay.
Or for the fact that the other one is playful, is energetic, does not mean that he's too playful. He doesn't know what to.
It doesn't know anything.
That might be his own way. He might be, I want to be an athlete or something. You understand?
Can you imagine?
That's it.
Too many energy to dissipate.
I'm telling you.
Yes. Ma, she has said a very big point.
Okay, yes.
Now, there is a student in our school.
Very good point. But before, yeah, I know you go into that analysis.
Okay. Yeah.
I want you to do it pari passu this time.
Yeah.
What emotional imbalance will comparison do to children?
Encouragement.
Does it have any way of affecting their performance?
100%.
Okay, so.
Ah, Taye is always good in school. You always cause trouble. So Taye is good. Me I cause trouble. We are killing the kid.
Oh, emotionally.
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 Anytime it goes out, my mom doesn't care about me, my dad doesn't like me, so why will I disturb myself about them?
Okay.
Until he or she finds someone that understands what they call humanity. Because when you're talking about life skills self, comparison, communication, everything, it deals with humanity. Like my daddy always said, when people come to you, in their no, you will see 99% of that yes is selling you. And that yes is telling you that is 99% no. And I said, how come? Once they come, write it down. Start thinking about it. Ah, my husband is not good. My daddy said, is it today the husband is not good or the wife? But when they start, it's good. Man, that's what?
He started comparing. Maybe he saw the neighbor, what the neighbor is doing.
Neighbor, yeah, yes.
Mm-hmm.
Or the husband saw what the others. So you are comparing.
Wives is, you know.
The more we compare, there's a problem. We can't compare God and Satan together. It's far.
So there shouldn't be room for comparison.
They should remove it totally.
Every child should be taken as unique
Should not be compared with anything.
Yes.
and nurtured in that very manner.
Yes. Yes.
Yes.
The other, as she said, may be strong in a particular subject and a skill.
Yes.
It doesn't mean that the other child that is not as strong is a dullard.
Yes. Yes.
So parents, as much as possible, should do their bit in ensuring that every scale they weight well.
Should be balanced.
So it doesn't go to in
That's it.
You know, not only parents too.
favor of.
Sorry to this.
All guardians.
Teachers too.
Guardians too.
Even the community.
Yeah, that's why I said earlier, yes, the community, yes, that's why I said earlier that either we like it or not, it's not all teachers that are really perfect.
Church, mosque.
You see the attitude of some teachers to their students, it's appalling.
Mm.
It's appalling. So everyone, as you have explained, have a stake in this matter.
Yeah.
Right. Okay. Okay. Ní ibi tí a bá dé yìí, a fẹ́ sọ àwọn ohun tí a ti sọ ní èdè Gẹ̀ẹ́sì ní èdè abínibí.
Èdè Yorùbá bí wa.
À ń wo àwọn ohun tí ó jẹ́ àmúlò pàtàkì fún àwọn akẹ́kọ̀ọ́ tí ó jẹ́ ohun tí ó bí à ń kọ́ ọmọ ní ẹ̀kọ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́. Kí ni àwọn ohun tí ó tún jù tí ó yẹ kí ọmọ mọ̀ tó máa jẹ́ ohun àmúlò fún wọn ní ọjọ́ iwájú? Mr. Aka, àwọn ọ̀nà wo ni olùkọ́ lè gbé gbà láti rí i wípé mò ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́ lóòótọ́, ṣùgbọ́n tún wá ní àwọn nǹkan kan tí ó máa jẹ́ àmúlò fún àwọn ọmọ yìí tí wọ́n gbọ́dọ̀ fi kún?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà. Olótùú, ọ̀rọ̀ ńlá lẹ sọ. Tí olùkọ́ bá wọ inú yàrá kàwé, kò ń ṣe pé kókó kọ iṣẹ́ ta fẹ́ ṣe lénìí, maths,
Ó ti bọwọ́ lù ú.
ó ti bọ́wọ́ lù. Ah, ẹ káàárọ̀ ẹ̀yin olùkọ́, ṣé dáadáa lẹ jí? Ah ah, ojú yín gún régé, ah, ẹ̀yin ọmọ ọba, ẹ̀yin ọba, kó dápara pẹ̀lú wọn níwọ̀nba ní ṣókí.
Ní ṣókí.
Lásìkò yẹn, nǹkan tó fẹ́ gbé jáde nínú wọn kò ń ṣe nǹkan tó fẹ́ kọ́ wọn. Àwọn ọmọ yẹn gangan ló fẹ́ gbé jáde. Nígbà tí gbogbo wọn wá dùn, tára wọn yá gágá, kò sí nǹkan tó fẹ́ kọ́ wọn. Bó ṣe òun kó kéré tó, bó ṣe òun kó pọ̀ tó, wọ́n á rí nǹkan kan nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé olùkọ́ ó gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ìbánisọ̀rọ̀ ẹ̀. Kò ń ṣe ìbánisọ̀rọ̀ nìkan, àgbọ́yé dáadáa.
Àgbọ́yé.
Nígbà mi tí máa ń kọ́ wọn níṣirò, ó yá ₦20 lọ́wọ́ Tọ́pẹ́ lánàá. Mọ́mì ẹ wá fún ẹ ní ₦25 wálé ni. Tó bá san ₦20 Tọ́pẹ́ padà, èló kù lọ́wọ́ ẹ̀? Ah, àná kù ₦5.
Ìṣirò.
Ìṣirò nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tó máa ń kọ́ wọn ní èdè Gẹ̀ẹ́sì pé kọ lẹ́tà sẹ́gbọ́n yẹn tó wà ní òkè. Wọ́n ní kò kọ lẹ́tà sẹ́gbọ́n yẹn tó wà ní òkèèrè. Ah, òun nẹ́gbọ́n lókèèrè. Irọ́. Nǹkan tó ń kọ́ ẹ ni pé sórí gbogbo nǹkan tẹ́ ń wò lójú márùn-ún mọ́ yẹn náà, àwọn náà máa ń jókòó máa kọ́ báyìí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ ni. Báwo ló ṣe lè kọ́ tó máa jọjú, tó máa dùn kà, tó máa dùn rí, tó máa dùn wò? So olóòtú, alákọ̀ọ́kọ́ ọbẹ̀ ni pé ká jọ ká tún dá padà pé ká dá padà sọ́dọ̀ òbí àtàwọn tá a pè ní tàpẹ́ra lólùkọ́.
Kọ́.
A gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ yìí mọ èdè abínibí láti máa fi ṣàlàyé nǹkan fún wọn èyí tó wà láyìíká wọn. Nítorí tá a bá ti ń ṣàlàyé nǹkan tó wà láyìíká wọn fún wọn lédè abínibí wọn, ó máa ń yé wọn ju èdè Gẹ̀ẹ́sì lọ. Ní ọdún kan nígbà tá a wà ní Agùnbánirọ̀ nílẹ̀ Kánò, ìjọba Kánò ní pé ẹ gbìyànjú ká máa fi èdè Haúsá kọ́ àwọn yìí díẹ̀díẹ̀, wọ́n fẹ́ kàwé. Olùkọ́ tó wá dijọ́ yẹn, wọ́n á wọlé, "Ah, good morning class." Wọ́n wò mí bá ní, "Ah, kí ló ń sọ?"
Mọ̀, ẹ̀hẹ̀n, kí ni wọ́n ń sọ?
Mo á pè kan nínú wọn tó gbóyìnbó pé, "What is good morning?" Wọ́n ní, ah, pé kí n kàn wọlé, pé àwọn ń sọ good morning bí, pé kí n sálámọ̀ sáwọn, pé àlàáfíà Ọlọ́run àti ìbùkún Ọlọ́run ti tó. Bá wọlé, bá tún sọ good morning, bá turanci, bá turanci, bá turanci.
Can you imagine?
Okay,
They revolted.
man, okay, sorry, Salam alaikum.
Interesting.
Ah, wa alaikum salam. They speak a lot of, I said, may God bless him be with you. Ah, bá a tún rí sí bá a tún. Olóòtú, bí tí mo lọ ni pé irú ọmọ bẹ́ẹ̀ tí mo ti wọlé, tí mo sọ èdè tí kò tó kórìíra, kò sí nǹkan tí mo fẹ́ kọ́ tó fẹ́ mọ̀ ọ́.
Tí kò sí, kò lè wọ orí ẹ̀.
La fi sọ pé a fẹ́ gbé èèyàn jáde, ọ̀rọ̀ ẹnu, nítorí a gbọ́ lẹ́yìn ẹnu àwọn ìyá wa náà pé ọ̀rọ̀ ẹnu náà ni Elédùmarè fi dá ayé.
Ilé ayé.
Irú ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ tútù àtọ̀rọ̀ ìfọkànbalẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́ ni.
Ẹ ṣé gan ni. Ìyá wa, Mrs. Adebiyi-Martins, àwọn sọ wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ ohun ni èèyàn lè ṣe àmúlò ẹ̀. Wọ́n sọ èdè. Kí ni ẹwà èdè gan nípa pé à ń kọ́ ọmọ ní ohun tó tún kọjá ìyàrá ìkẹ́kọ̀ọ́?
Okay. I'm not really fluent in Yoruba, but I'll say what I I can.
Ẹwà èdè. Okay. Okay. You want, yeah, okay, you can just bring it down a little, you understand, and mix
Okay. Okay. And why they like it? That is the beauty of the language.
the beauty, yes, of indigenous language.
Okay, I think one of the beauty of the language gives them confidence.
Confidence, okay.
They are confident in themselves.
Okay.
That yes, this person can hear me, they understand me, they can speak, you understand?
Mm-hmm. Mm-hmm.
Especially as a teacher, when they come inside and they speak like that.
Mm.
Tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, and maybe the person is not really good in English, and
Mm. Mm.
Ọmọ arẹ́rìn ni.
yes, and you see somebody that speaks their language, they're like, okay, they feel relaxed and feel confidence.
Mm. Relaxed.
They want to speak to that person.
Mm.
You understand? So one of the beauty of the language is confidence. Bring confidence. It gives them sense of belonging too.
Mm. Mm. Ó dáa.
You didn't? Yes, ma'am.
Thank you very much. A sọ ní èdè Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan, gbogbo àwọn ọ̀nà tí ó yẹ kí òbí múlò kó wò ó pé ọ̀nà yìí, tí n bá gbé ọmọ yìí gba ọ̀nà yìí, àwọn Mrs. Adebiyi-Martins sọ kinní kan ní èdè Gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan. Wọ́n ní pé nígbà tí àwọn parí secondary school, àwọn òbí àwọn wọ́n mú àwọn lọ sí computer education center.
Ago center.
Nípa pé wọ́n mú wọn lọ yẹn, ó jẹ́ ohun tí àwọn múlò tí ó mú àwọn gan tayọ àwọn ẹgbẹ́ wọn kó tó di pé àwọn lọ sí ilé ẹ̀kọ́ gíga. Àwọn ọ̀nà wo? Torí ọ̀pọ̀lọpọ̀ òbí, kì í ṣe ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ òbí ní ayé ta wà yìí o. Ìgbìyànjú àti wá owó.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé owó, gẹ́gẹ́ bí ìwé mímọ́ gan sọ, ó lóun ní ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
So kí wá ní àwọn ọ̀nà tí òbí lè gbà láti rí wípé àwọn ọmọ ò kàn máa lọ sí ilé ẹ̀kọ́, ṣùgbọ́n èyí tó tún ju ẹ̀kọ́ lọ wọ́n ń kọ́?
Bẹ́ẹ̀ni. Olótù, ọ̀rọ̀ ńlá lẹ sọ. Ká kúrò nílé ìwé, ká bọ́ sí ilé. Ọmọ tá a fẹ́ mú lọ kẹ́kọ̀ọ́, wọ́n nígbà táwọn ṣe tán, àwọn òbí àwọn ní pé wá lọ kọ́ kọ̀ǹpútà.
Mm. Mm.
Ó ní nǹkan táwọn òbí yẹn rí lára wọn. Ó lè jẹ́ nígbà yẹn, ọmọ tó jẹ́ pé èmi àti mummy mi ni, èmi àti daddy mi pé ah, tọ́mọ yìí bá kúrò lákàtà wa, tó bá bọ́ta, ṣé kò ní dìdàkudà? Ẹ ká kọ́ máa ṣọ́ láti ilé náà, ó yá bọ́ta.
Ibi lọ́nà.
Àwọn lè máa mọ̀ pé nígbà yẹn bí ìyá àwọn ń ṣọ́ àwọn àbí bàbá àwọn ń ṣọ́ àwọn.
Mm.
Ah, ọmọ yìí ti ń yàtọ̀, tó bá dé wá pè. Olótù, alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé wọ́n kúrò nílé ìwé, wọ́n wá dé sádùúgbò. A fẹ́ kí ẹ yẹ kí ìjẹ́ èèyàn ara wọn jáde.
Kò jáde.
Àwọn wo la fẹ́ máa rí wọn pẹ̀lú láàárín àwùjọ? Ibo la fẹ́ kó máa jẹ sí? Ilé ìjọsìn wo la fẹ́ kó máa lọ? Àlùfáà wo ni a fẹ́ kó máa gbọ́rọ̀ ẹ̀? Nítorí gbogbo nǹkan yẹn ló ti kún ayé ìsìn tó ń pa ìjẹ́ èèyàn ọmọ ẹ̀dá èèyàn.
Mm.
So olótù, a máa jẹ́ kí àwọn òbí mọ̀ pé kò sí ọmọ tí kò lè jẹ́ èèyàn.
Mm.
Nítorí àwọn òbí mi wà, à ń sọ pé ìwọ yóò lè jẹ́ èèyàn jàre.
Yeah. Mm. Ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ẹ
Ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ọmọ yẹn á wá jẹ́ èèyàn, á ní òun ò lè tọ́jú ìyá òun o, nítorí ìyá òun ó ti bẹnu àbùkù lóhun, kò nígbàgbọ́ nínú òun.
kò nígbàgbọ́ nínú òun nígbà tóun kéré jù yìí.
Olótù, tí mo fi jáde ní secondary school, máa kiri gàrí ní àárọ̀.
Mm.
Tó bá ti di ìrọ̀lẹ́, màá kiri iṣu títí dé ọdún 2006. Tí n bá dé láti university, màá káṣọ ìyá mi máa fọ̀, màá káṣọ bàbá mi máa fọ̀, mi wá ní fọ̀, màá lọ màá kà.
Mm. Mm.
Òun la fi sọ pé tóbi bá ti mú láti inú ilé, ẹ ti fi ẹ̀kọ́ tó yẹ kán mọ̀, ẹ ti fi wọ̀n wọ́n. Bó bá ṣe ń dàgbà lọ, wọ́n á mọ ìyàtọ̀ nínú ọwọ́ òsì àtọwọ́ ọ̀tún.
Àtọwọ́ ọ̀tún.
Nítorí tá a bá ti mọ ìyàtọ̀ nínú ọwọ́ òsì àtọwọ́ ọ̀tún, wàhálà ìjọba á ní ìjọba ò ṣe nǹkan, wàhálà òbí á ní òbí ò ṣe nǹkan, wàhálà olùkọ́ á ní kò ṣe nǹkan, pásítọ̀ á ní kò ṣe, àfáà á ní kò ṣe nǹkan. So nǹkan tá a fẹ́ sọ fún wọn ní òbí ni pé òbí gbọ́dọ̀ rẹra wọn lẹ̀ fọmọ wọn, nítorí Ọlọ́run gan rẹra ẹ̀ ńlẹ̀ fún wa.
Fún wa.
Ẹ máa parọ́ mọ́ Ọlọ́run pé Ọlọ́run gbé mi kọ́ mọ́ mu. Kí ló dé táwọn òbí ò lè rẹra wa ńlẹ̀ fáwọn ọmọ yẹn, ká lè gba aburú ọwọ́ wọn, ká wá fún wọn ní nǹkan tí ó dáa?
Nítorí pé ṣé rí gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn, gẹ́gẹ́ bí àwọn àlejò wa náà ní ṣe sọ ní ẹ̀ẹ̀kan. Ó dẹ̀ wá lè kì í ṣe gbogbo ọmọ bẹ́ẹ̀ o, ẹ bá ti mú lọ́wọ́, ẹ máa mú ọmọ mi lọ́wọ́, ọwọ́ ibi tẹ́ ẹ bá mú lọ, ibi tó ń lọ ti yé o.
That's
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, irú àwọn ọgbọ́n wo
another thing.
Irú ọgbọ́n bẹ́ẹ̀ ni
ni kí òbí dá láti rí wípé
ìjọba ti ṣe irú ẹ̀ fún wọn. Òun la ń pè lókun dé pé kọ́ máa wá, wọ́n máa bẹ́ ọmọ ẹ wò. A máa sọ fún ọ̀gá wa, máa sọ fún wọn náà, ẹ má jẹ́ kó jẹ́ péjọ open day nìkan, ẹ wá máa bẹ àwọn ọmọ yìí wò lẹ́kọ̀ọ̀kan, báwo ló ṣe ń ṣe sí
láìrò, that's unplanned visits.
Unplanned
on plan basis. Onílẹ̀kejì, ẹ wọnú yàrá wọn tó ń sùn lẹ́kọ̀ọ̀kan lóògùn tó ń ti sùn, ẹ tú abẹ́ bẹ́ẹ̀ díẹ̀, tú gbogbo ewu ẹ wò. Ibi tẹ́ ẹ mú lọ náà pé kán lè gbéjẹ yẹn jáde yàtọ̀ sí iléèwé, ń kọ́ tẹ́lọ̀ ló ń ṣe gbọ́n ṣàwọ̀.
Ó ń kọ́ṣẹ́ ọwọ́ ni, bẹ́ẹ̀ ni.
Ọmọ mi ti ń kọ́ṣẹ́ wọ́, òbí mi ò lè ra pépà pé tẹ́ ẹ gé sísọ́ọ̀sì ilé ilé ló máa wà, má mú kún un lé o, ti ṣọ́ọ̀bù kó wà ní ṣọ́ọ̀bù, tẹ́ ẹ gé nǹkan tẹ́ ẹ ń ṣe láti ọjọ́ ìfún mi ìtò mọ́mọ́ lọ sí art, tẹ́ ẹ gba báyìí àti ìwé, tẹ́ ẹ ya nǹkan yìí wò, wọ́n á ti rí i pé bá a ṣe mọ́mọ́ lọ léèwé, nǹkan tó ń ṣe fún àwọn olùkọ́ ni a ti mú lọ léèwé, ó ti di tíṣà ti ìjọba.
Ti di ti ọ̀rẹ́ teacher.
Ó ti di
Bẹ́ẹ̀ náà lọ́ ń ṣe níbi tí wọ́n ti ń kọ́ṣẹ́, ló fà táwọn ọmọ yẹn fi ń rìnrìn kùnrin. So kán jọ kí wọ́n rẹra wọn lẹ̀ bẹ́ẹ̀ máa tún padà sí, kán fìgbà láàyè lẹ̀. Ṣe báwọn ló jókòó tán ṣe kó mọ, àwọn ló fẹ́ jókòó tán fẹ́ ṣèyàwó bọ́, wọn ò fẹ́ fi àyè lẹ̀ láti lọ wo àwọn ọmọ ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan báwo lọ ṣe ń ṣe sí. Pàápàá jùlọ bàbá mi nígbà míì tọ́mọ bá ṣe àṣìṣe, wọ́n ní ra bisikíìtì fún
Tó bá ṣàṣìṣe.
un. Wọ́n á ní kí ló dé? Wọ́n ní kó tó fún un, kó tó já fún un, ṣó mọ̀ pé ó parọ́ fún mi lánàá? Bisikíìtì márùn-ún ni mi ní fún ẹ márùn-ún, ẹyọ kan ṣo ni máa fún ẹ. Tó bá ti dọ̀la, tó bá ti ń sòótọ́, á di méjì. Ní ọ̀gbẹ́ni tó ń kọrin kan ní wá gbàkàrà, wá gba dùndún, ọmọdé á ṣe kí ni, á mojú yàn, á gba aburú lọ́wọ́ ẹ̀, á fún dáadáa.
Dùndún. Ọmọdé ojú èèyàn ni, bẹ́ẹ̀ ni. Á fún ní rere.
Sóhun nìyẹn, nǹkan tóbi lè ṣe nìyẹn. Kán jọ kán ṣe àmójútó dáadáa lórí ẹ̀.
Ẹ ṣé. Gbogbo ọ̀nà náà òun ni ọmọ lè fi kọ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ nípa bí kọ́mọ lọ sí ilé ẹ̀kọ́ art, bí kọ́mọ lọ sí ilé tailoring, bí hairstylist, catering, gbogbo ẹ̀ náà ara ìkẹ́kọ̀ọ́ tó kọjá ìyàrá
Bẹ́ẹ̀ni. Tailor, bẹ́ẹ̀ni. Catering, hairstylist, gbogbo ẹ̀. Kọ́.
Ìyẹn.
Ìyá kàwé ni, bẹ́ẹ̀ni.
ìkàwé ni. Ẹ dẹ̀ wá sọ wípé ojúṣe òbí ń kọ́ tọ̀ ọ́ ló ṣe kókó.
Ó ṣe kókó.
Kóbí má fi ojúṣe wọn sílẹ̀ fún akẹ́kọ̀ọ́, nítorí pé ọ̀tọ̀ láyé tí akẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ náà ni
Wọ́n máa fi sílẹ̀ o, akẹ́kọ̀ọ́.
Ọ̀tọ̀ ní ti òbí.
àyè tí òbí nílé.
Òbí.
Kí wá ní ojúṣe alábàágbé?
As a community.
Mummy. Ah,
Just briefly, kí ni ojúṣe alábàágbé?
alábàágbé.
Ṣé kán rí kán mójú kán wò pé èmi ṣáà kọ́ mo bí ọmọ ti tó
Ah, mummy, nǹkan tó bá yé jẹ́ nìyẹn.
Nǹkan tó bá yé
Tá a
ebi ọmọ.
jẹ́.
bá ti lọ gbá bọ́ọ̀lù, bàbá mi máa ń nà mí débi pé ó mọ̀ pé mo fẹ́ràn bọ́ọ̀lù gan. Bàbá ẹ̀ tí ń bọ̀, màá sọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa yé, màá sáré lọ wẹ̀, màá fọṣọ. Ó tún ti lọ gbá bọ́ọ̀lù. Ah, ló dé tí mummy Tóyìn máa ń ṣe báyìí? Ọ̀tún wá dijọ́ kan tí bàbá wa máa ń bá wa wí gan, ó dẹ̀ máa ń fọ̀rọ̀ bá wa wí. Wọ́n ní ìyá Tóyìn ń ṣọ̀tẹ̀. Àmọ́ mummy Tóyìn kọ́ ló sọ fún mi lánàá pé mo gbá bọ́ọ̀lù tẹ́ lù mí bẹ́ẹ̀ ni máa pa mí ni. Wọ́n ní àbọ̀ ìyá Tóyìn ń ṣọ̀tẹ̀, àsìkò tó yẹ kó o kàwé ọ̀tọ̀, àsìkò tó yẹ kó o ṣiṣẹ́ ilé ọ̀tọ̀, wàá máa fa bọ́ alẹ́ lálẹ́ lálẹ́ ló máa fa bọ́.
Kọ̀tọ̀ lálẹ́ òru.
Àmọ́ sìn láyé sìn, tí ìyá Tóyìn kan bá wo ọmọ ìyá Kàfáyá àbọ̀mọ mummy John, á ní ó ti rí sọ́mọ mi o,
Ah ah.
Yeah.
ó ti ń bínú ògo àwọn àjẹ́.
Hey.
Ìyẹn kún ayé ńsìn. Ìyẹn ló jẹ́ kí ọmọ ọ̀pá àlè pọ́n lù.
Tọ̀ ká ṣe máa wò ó, ká ṣe wò ó níwò pé aládùúgbò ará ilé
Ká dá a padà sí pé ará àdúgbò mi náà ará ilé mi ni.
Around me, yes.
mi ni.
Part of us.
Bíbélì gan sọ, ó ní ìwà, ó ní ará alábàágbé mi, ó lóun ni ẹni tó súnmọ́ mi jùlọ.
Yes.
Ó
Yeah.
Bẹ́ẹ̀ni.
ní tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi, ó lóun ló máa kọ́kọ́ mọ̀ ju ẹbí mi tó ń gbé lọ́nà jíjìn lọ.
Yes.
You
Exactly.
Bẹ́ẹ̀ni.
say yes,
Yes.
Yes.
exactly, yes, that's what they your
Yes. That is your family, your neighbors are your
Your neighbors.
neighbors are your closest family.
family. Yeah.
They are closer to you than your relatives that are far away.
Than your family, your blood family.
If anything happens to you, they will be the first to contact.
Yes. They will be the first contacts.
Ó ní ẹnìkan tá a jọ ń gbé náà gbà. Ọjọ́ méjì mi ò rí. Táwọn bá dé, àfáà mi ò rí ní àtà náà. Ẹ̀yin náà ẹ pẹ́ dé. Kí nìyẹn? Ìfẹ́ nìyẹn.
Ìfẹ́ ni.
Àmọ́ ń sìn ìfẹ́ yẹn ti kú látara pé ìròrí ọmọ ẹ̀dá èèyàn wá ń kú, òun ló jẹ́ káburú máa dàgbà láwùjọ.
Ìyẹn exactly. Ṣé wọ́n rí bí ìfẹ́? Tọ́, ó dáa, ẹ ṣé, wọ́n ní gbogbo wa la ní ipa nínú nǹkan tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀
Títọ́ ọmọ ládẹ̀ ti rí wípé kì í wá ń ṣe ẹ̀kọ́ iléèwé nìkan lọmọ kọjú sí, ló gbọ́dọ̀ kọjú sí, nítorí pé ibi táyé ń lọ ń sìn.
ló gbọ́dọ̀ kọjú sí o. Ó kọjá mo mọ̀wé o.
Discover, bẹ́ẹ̀ ni, discover your talent as early as
It's
It's
possible.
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 Okay, over to you, Mrs. Adebiyi-Martins. We have to go now. What will you suggest? What will you advise parents, teachers, concerned neighbors and guardians do to ensure that these children, their talents are discovered early enough, and not just discovered, but nurtured?
No church. Okay, thank you. Right from time in conclusion, once you are training your child, just like I said, it's a collective effort for the parents, the teacher, the community, which is also our neighbors. Then the person himself we are talking about must be willing. He or she must be willing to build that life skills we are talking about. Do you understand?
Yeah.
It's not as if you force a person to the stream to get water and he doesn't, it's not, he won't drink if he doesn't want to drink.
It's not possible. You won't drink. Yeah.
But so that person has to be willing. And where do we come in?
Willing.
That's where we, the parents and the teachers, so that's where we come in to encourage these people, to encourage these young people, so that these things are needed.
Yes, children. Yeah. Yes.
You can even put them into practice, give them drama, they are needed. You understand? They are always needed. So let's encourage them and do all those things.
All right.
Yes.
Yes. All right, Mr.
Encouragement matters.
Aka, over to you. You have to wrap up.
Yes. As she said that we need to encourage this kid. Tóbi bá ṣe tiẹ̀, tálágbàwí bá ṣe, tólùkọ́ ṣe, tálùfáà ṣe, tí pásítọ̀ ṣe, ẹni tá à ń ṣe fún kọ́.
Okay.
Ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ń ṣe nǹkan torí tòun. Ibẹ̀ ló dáa pé wọ́n ní ká fìfẹ́ wọn ọmọ náà. Gbogbo nǹkan tá à ń ṣe, à ṣe nítorí pé a kórìíra ẹ̀ o. So a gbọ́dọ̀ fìfẹ́ wọn wọ̀n. From there, when we support him, like my dad is supporting, my mom is supporting me. Some kids are ready to leave their bad habits.
Yeah.
So this kid, they need support. So that what we call that skill, the life skill, ó máa jáde.
Then it's
Because for every day, man, I miss my dad. Because I always text my dad, I always put I love you. Because àwọn tó ti sọ tipẹ́, mo ṣe rántí ẹ̀ ń sìn.
Okay. Yes, yes, they are working.
Ó dẹ̀ ti wúlò títí sìn.
Yeah, they are working for you as you progress in life.
That's just it. For me. Yes, so
All right. Okay, so beyond the classroom, skills matter.
yes. Yes. Matters
Matters, yes.
Okay, so every parent, every teacher, as they said, every well neighbor, every family, every relative is have a stake in what is on ground.
a lot. Pastor, church.
All right, that's the size of our program this morning. Thank you so much, Mr.
Thank you, ma.
Thank you.
Nurudeen Aka and Mrs.
Ma, thank you, ma.
Abigail
Thank you, ma'am, for
Thank you, ma.
Adebiyi Martins for your time on the program.
having me. Thank you. Thank you, ma'am.
Okay, that's how we draw the curtains. We'll see you again next week, God willing. Enjoy the rest of your weekend and have a great week ahead. It's bye for now.